Gbà, ó jọ ọ̀tá lójú. Ibi tó gbọ́rọ̀ mi gbà, ó jẹ́ ìyanu, ó jẹ́ ìyanu. Ibi tó gbọ́rọ̀ mi gbà, ó jẹ́ ìyanu. Ibi tó gbọ́rọ̀ mi gbà, ó jẹ́ ìyanu. Ibi tó gbọ́rọ̀ mi gbà, ó jọ ọ̀tá lójú. Ibi tó gbọ́rọ̀ mi gbà, ó jẹ́ ìyanu. Hallelujah. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Mo fẹ́ kó o gbàdúrà ní àárọ̀ yìí. Àbọ̀sán ló ń wò mí ní àbírọ̀lẹ́ àbí alẹ́. Tí o bá lè gbàdúrà, mo mọ̀ pé ogun ayé ẹ̀ máa ṣẹ́. Ibi tó gbé ọ̀rọ̀ èmi àti ẹ gbà, ìyanu ló máa já sí lágbára Ọlọ́run. Ká tó gbàdúrà, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ ọ̀rọ̀ díẹ̀. Ẹ ká kọ́kọ́ sọ àwọn ohun tí ìgbésẹ̀ tí ẹ̀dá lè gbé tí ó bá ní àlá tàbí ìran. Àlá is a very things that is a things that God used to tell you what is going to happen in the future. Ìran ó jẹ́ nǹkan tó yẹ pé ẹ̀mí mọ́ Ọlọ́run á máa fi hàn ènìyàn láti mọ ohun tó máa ṣẹlẹ̀ ní ọjọ́ ọ̀la. Àwọn ẹlòmíì ti lálàá, àwọn ẹlòmíì ti rí ìran, ṣùgbọ́n àwọn ọ̀tá ò gbà kó ṣẹ. Kí ni àwọn nǹkan tá a máa ṣe, ìgbésẹ̀ wo la máa gbé tí àlá rere rẹ àti ìran rere rẹ máa fi ṣẹ? You have dreams, you have a lot of things in your mind, in your heart. O ti plan, ẹlòmíì máa ti design irú ilé tó wù kó gbé láyé. Ẹlòmíì máa ti máa wò ó pé irú mọ́tò báyìí ló wù mí kí n lò. Ẹlòmíì á dẹ̀ ti rí nínú àlá. Àlá jẹ́ nǹkan tó yẹ pé Ọlọ́run máa ń lò láti fi tú àṣírí ogun àbí láti fi hàn ọ̀yàn ibi tí ẹ̀dá fẹ́ dé nílé ayé. Àlá ó pín sí so many places. Àwọn míì tó máa lá àlá míì, tó bá lálàá míì, ó lè jẹ́ pé á fi hàn ẹ́ pé nǹkan báyìí o, nǹkan báyìí ló fẹ́ ṣẹlẹ̀, kó o lè gba àdúrà. Ẹlòmíì máa lálàá pé ìyá ẹ̀ ń gbógun tòun lójú àlá, ìyá ẹ̀ yọ àdá tún. Ó lè má ṣe ìyá ẹ̀, a lè gbé àwọ̀ ìyá ẹ̀ wọ̀. Àlá, it go very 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 far. Mo gbàdúrà fún èèyàn kan tó ń wò mí ní àárọ̀ yìí. Àlá rere rẹ lórúkọ Jésù kó wá sí ìmúṣẹ. Ó ti lálàá lóòótọ́, ṣùgbọ́n ìgbésẹ̀ wo ló ń gbé kí àlá yẹn kó lè ṣẹ? Hey! A ti sọ ìran fún ẹ, ó ń sọ ẹlòmíì báyìí, prophet ló máa wá, prophetess ló máa wá, tó máa sọ oríṣiríṣi ìran fún. Ṣùgbọ́n a ti sọ ìran fún ẹ, a ti sọ solution fún ẹ, ǹjẹ́ o tiẹ̀ gbé ìgbésẹ̀? Ẹlòmíì ò gbé ìgbésẹ̀. Àwọn ohun tí a lè ṣe tí àlá rere wa máa fi bọ́ sí ìmúṣẹ, àwọn ìgbésẹ̀ tá a máa gbé tí àlá rere wa máa fi bọ́ sí ìmúṣẹ, tí àwa náà máa fi sọ pé, "Ah, mo dẹ̀ fi lálàá o." Sometimes ago, there was a time when I wanted to do my wedding. Mo lálàá bóyá bí a month to my wedding, mo lálàá, mo ní, "Ah, daddy wa, mo máa lálàá pé ijọ́ wedding, ọ̀kadà lẹ gbé dé church." He laughed, ó ní, "Ah, that means pé jeep lòun máa gbé dé church." Mo ní, "Ah." But then me myself, mo ò really understand the àlá yẹn. Mo ò really understand, mi ò àmọ́ mi mọ̀ pé Ọlọ́run máa ń fi hàn wọ́n pé nǹkan báyìí ó fẹ́ ṣẹlẹ̀, ẹ gbé ìgbésẹ̀ kẹ́ gbàdúrà lé lórí. Ìmí Ọlọ́run máa fi hàn yàn lójú àlá pé nǹkan báyìí o, ohun tó yẹ kó o ṣe, ìgbésẹ̀ tó yẹ kó o gbé tí kì í bóyá àlá burúkú ni tí òfin ní ṣẹ. Àní gbé iná yẹn ìgbà tó bá ṣẹlẹ̀, àwọn sọ pé, "Ah, mo dé fi lálàá o, ah, mo dé fi lálàá." Nígbà tó dọjọ́ wedding, when is ìgbà tó sọ pé àjí, that means pé ìdàkejì ni àlá máa ń mú ìdàkejì wá. Yes, a mọ̀ pé àlá mi ó máa ń mú ìdàkejì wá, but àwọn àlá mi wà tó ó máa ń jẹ́ bí ìran tá a máa fi hàn ọ̀yàn wípé tó o bá ti lálàá yìí o, ó yẹ kó o gbé ìgbésẹ̀ láti gbàdúrà, ó yẹ kó o gbé ìgbésẹ̀ láti ṣe ètò àdúrà pé, ah, nǹkan báyìí ló yẹ kó o ṣe o, ìgbésẹ̀ báyìí ló yẹ kó o là kọjá, so that àlá búburú ò ní ṣẹ, àlá rere rẹ á lè wá sí ìmúṣẹ. Then we're not talking about that. Níbi tá a ti ń sọ ta ní kò sí problem, mi ò tiẹ̀ gbàdúrà wọn ní pé bóyá ìdàkejì ẹ̀ ni. Nígbà tó máa dọjọ́ wedding, ọ̀kadà ni o.
Mọ́tò tó ń gbé bọ̀ láti ibi engagement, ó kù díẹ̀ ká ló kù bí bóyá bí three bus stop kan débi tí church wedding máa ti bèrè. Bí mọ́tò ṣe laná nìyẹn. Ibi tó ti ń kánjú, wọn rántí dé kíní omi. Bí mọ́tò ṣe laná, everybody tú jáde gbàgbàgbàgbàgbàgbà. Ọkọ ìyàwó ti pẹ́ dé church. The next available bike ló gbé dé church. He was not telling me pé, ah, pé ọ̀kadà ó máa sọ fún mi. So láti ọjọ́ yẹn, since that time, I never joke with dreams. A máa jẹ́ ìtú, ó máa jẹ́ bí kọ́kọ́rọ́ tí a fi máa fi hàn yàn wípé nǹkan báyìí, ogun báyìí lọ̀tá rẹ̀ fẹ́ gbé. Then I make a mistake some years ago. That was when I was very, very young. I had a dream. Ọ̀sán ní báyìí. Arákùnrin àjọ ń gbélé ni, àjọ wà ní compound. Wọ́n bá lálàá pé arákùnrin yìí lọ sí, ó lọ sí. Mo má sọ fún àwọn èèyàn tí má ti lálàá sí ẹ. And I'm a kind of person, when I had a dream, when I had revelation, the Holy Spirit tell me, "Do this, do this, do this, do this." Ó yá, ní kẹ́ni yẹn ṣe báyìí, ní kẹ́ni yẹn ṣe báyìí. Tó bá dẹ̀ ṣe, ó dẹ̀ máa rí ọwọ́ Ọlọ́run. Then I had a dream that that man went to work and the man did not come back. Ẹni ọkùnrin yẹn ò padà. Wọ́n sọ pé, ah, hey, lójú àlá yẹn, ọmọ ẹ̀ ló kọ́kọ́, first man ẹ̀ ló kọ́kọ́ pariwo pé, "Hey, my papa don die o," kíní kan. Bí mo dẹ̀ ṣe dìde, ẹ̀mí Ọlọ́run dẹ̀ ní kí n sọ fún. Ó ní sọ fún arákùnrin yìí, ó ní sọ fún arákùnrin yìí pé on the 21st of so so month, sọ fún arákùnrin pé on the 21st of that following month pé kó má jáde, kó wà nulẹ̀ pẹ̀lú àwẹ̀ àti àdúrà. Èmi wá ń bíra mi pé, who am I to go and tell somebody that I had a dream pé o lọ bí iṣẹ́, ò padà? Who am I to? I was just telling that spirit. Mo wá pe àbúrò mi, ní mo mà lálàá pé Daddy Uche, Daddy Uche máa kú, ó lọ bí iṣẹ́, kò dé. Ìyẹn kàn fi mí ṣe Joseph alálàálẹ̀ wa. Lord and behold, on the 21st tí màá yẹn lọ bí iṣẹ́, òkú ẹ̀ náà gbé wálé, just exactly the way I had the dream. Ẹ̀mí mímọ́ o, I battle for it for many years, crying to God for mercy. I battle with that, with prayer and fasting, with prayer and fasting. I am telling you, before God can give me, before God can forgive me of that. Because anytime I see those family, ah, Olúwa dẹ̀ fi kíní yìí hàn mí. Olúwa dẹ̀ fi kíní yìí hàn mí. Ìran wo la fi hàn ọ́? Àlá wo ló ti lá? Àlá wo ló lá tó jẹ́ pé o ò jẹ́ àlá yẹn ò jẹ́ kó ṣẹ? Àlá wo ló lá? Ìran wo ló ti rí? God is a merciful God, especially when you are the apple of his eyes. He will show you something about yourself. He will show you something about your future. Bíbélì sọ wípé ibi tí kò sí ìran, àwọn ènìyàn á máa ṣègbé. So definitely, as a child of God, you must have an inner eyes to see what is going to happen in future. Is either through dream or through revelations. Àwọn ẹlòmíì dẹ̀ ní a ti fi hàn wọ́n, ṣùgbọ́n wọn kíyè sára. Ẹlòmíì a máa wa mọ́tò lójú àlá, mọ́tò tó yẹ kó wà lójú ayé. Ẹlòmíì a máa kawó lójú àlá. Ẹlòmíì a máa ní ìbájọṣepọ̀ lójú àlá. Oríṣiríṣi. Kí ni àwọn ìgbésẹ̀ tó gbé? That is what the Lord has brought to me, for me to bring it to you. That is what the Lord has spoken to me to speak to you. Ohun tí ẹ̀mí mọ́ gbé wá fún mi pé kí n bá ọ sọ rèé wípé àwọn àlá wo ló ti lá? Àlá rere ni, ṣùgbọ́n kò ṣẹ. Ìgbésẹ̀ wo ló lè gbé tí àlá rere rẹ máa fi ṣẹ? Remember the story of Joseph. Joseph had a dream. He had a dream about his tomorrow. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ó lọ rọ́ àlá rẹ̀ fún àwọn wrong people. Ó lọ ṣe kí ni? Ó lọ rọ́ àlá. Àwọn wo ni ìwọ ti rọ́ àlá tiẹ̀ fún? Who are the people you are telling about what God has shown to you about your future? Then ìyẹn another thing wípé wọ́n tún wá fi hàn ẹ́ sórí àwọn méjèèjì. Sábàbí ní gbogbo nǹkan nílé ayé. It's possible if Joseph did not tell his brethren about his dream, A nílé àǹfààní láti tà á sóko ẹrú. Ìran rẹ̀ ò ní lè ṣẹ nínú túbú, kó a mú láti inú túbú lọ sí palace. So there are those things that works together, but what are those things that we are seeing? What are those things that is happening that we ourselves, àwa fúnra wa, àlá tá a ti lá tá a ṣe kí ni tá a kíyèsí? Ẹlòmíà ní mo lálàá, mo dẹ̀ lálàá, ṣùgbọ́n mi ò rántí. Ah, ogun burúkú ni o. Pè mí lẹ́yìn àjọ bá ti gbàdúrà ìtàn, pè mí ká jọ. Ah, ogun burúkú ni o. Lálàá, o ò rántí. A gbúdọ̀ ṣí ojú inú ẹ, ojú inú ẹ tí ọ̀tá ti dè pa tí ò jẹ́ kó rántí, a gbúdọ̀ ṣí. Ìrànlọ́wọ́ aláìlénìyàn gbúdọ̀ ṣe kí ni? Ó gbúdọ̀ ṣí. Wàá pe orúkọ Jésù lẹ́ẹ̀kan tó. Àdúrà mẹ́ta ni, àdúrà mẹ́ta ni. Ó máa pe orúkọ Jésù bí àrá. Àlá rere tí mo lá tí àwọn ọ̀tá mi gbẹ́sẹ̀ lé, tán ní kò ní ṣẹ. Àlá rere mi tí mo lá, èyí tí mo lá tí àwọn ọ̀tá mi ti gbé ẹsẹ̀ lé, tán ní kò ní ṣẹ. Ẹni tó lè pe orúkọ Jésù bí àrá dà? Listen, àlá a máa ṣẹ o, àlá a máa ṣẹ, ìran a dẹ̀ máa ṣẹ. I am telling you, yesterday when I wake up, somebody just message me, "God bless you, ma," kìíní kan kìíní kan, pé, "Can I have your account?" Pé àbí kò ń ṣe káàdì fún mi. Mo ní, "Ah, account yẹn ló ṣe kókó." Then I asked, I don't even know the person. I sent my account number to the person. The person now forward me small change, and I was not asking pé, "I don't know you, where did I know you?" Ní, "Ah, we met in so so place, in so so one church like that, that we met in one church like that, that I told him about a revelation, pé mo dẹ̀ ní kò ń ṣe báyìí, kò ń ṣe báyìí, òun dẹ̀ ṣe lónìí, òun dúpẹ́, pé òun dúpẹ́ ohun tí Ọlọ́run ṣe." Mo ní, "Ah, èmi ti gbàgbé ohun tọ́lọ́run bá ti rán mi, èmi ti sọ ń tèmi nìyẹn. Nǹkan tọ́lọ́run bá dẹ̀ ti ní kó ṣe, tó bá wẹ̀ kó ṣe." I do tell people, if I use my mouth to give you meat àbí kola, má jẹ́ o. But if the Lord send me to you and I deliver to you, ọrùn mi ti mọ́. If you like, you do. If you like, you don't do. Kò kàn kò. I have done my own because I have experienced the pains before. Ìran wà, àlá wà. What I am doing now, I have seen it for a very long time. Nígbà tá láyé ìgbà tá máa ń clubbing, mo ti rí pé I was, mo ń gbé Bible, mo ń gba aago, mo ń gba ẹgbẹ́, máa sọ pé wà ní kẹrin èmi. You get what I'm saying? People who know me can say. Even some people are surprising. Ó ní ìjọ kan tí mo ti lọ, tí mo ti wà nígbà kan, even àwọn màmá yẹn tó máa pè mí báyìí, máa ní message báyìí lọ mi mọ́ sọ. They don't joke with this. Mo wá máa ń wonder pé tí má ti sọ nǹkan báyìí, nǹkan báyìí tí má sọ fún wọn, wọ́n ní, "À, mummy àti ṣe bá ṣe ni." Ẹ má pè mí mummy àyànfẹ́ Jésù lórúkọ mi. Àwọn ti ṣe ọbẹ̀ ṣe ní ká ṣe. And I call one of them pé tí n bá dẹ̀ ti sọ̀rọ̀ báyìí, wọ́n ní, "À, àfọ̀rọ̀ yín ṣeré, torí ìran tó bá ti jáde látọ̀dọ̀ yín, àṣẹ tó bá ti jáde lọ́dọ̀ yín, pé àwọn ń rí ọwọ́ ẹ̀." Mo ní ẹ̀. It was when I started realizing that so Ọlọ́run máa ń lòyàn lọ́nà báyìí. I told a couple, I told them, ẹ má pariwo níjọ́ wedding o. Ìyá ìyàwó bá ó bá bẹ̀ sí bá mi yànjì, ló ń bá mi jà, òun ní kán má pariwo. Mo ní, "That is what the Holy Spirit told me, pé ká má pariwo." Mi ṣe kì í ṣàṣẹ mi ló fẹ́ bá yín sanwó wedding, kì í ṣe mi ló fẹ́ bá. Mo ní, "The Holy Spirit say ẹ má pariwo ṣe wedding." Ìyá ìyàwó bá bá mi jẹ́, ó bá ń fẹjọ́ mi sùn kiri. Wọ́n ní ẹ àmọ̀ràn tó ń rí àwọn kinní kan tó, and I keep quiet. Ló bá fi lé pọtí fọ́fọ̀nà roka bógo tí ń jẹ́ tọ́lọ́. Ìjọ wedding yẹn, àtìmọ́lé nìyá ọkọ ìyá ìyàwó wà, àtìmọ́lé ló wà. We don't know what happened. Ó tún wá fọ́ sàsìkò COVID-19 tán ní wọn ò gbúdọ̀ ṣe any gathering. In fact, the marriage almost scattered. Ọjọ́ wedding yẹn, díẹ̀ ló kù. Àánú Ọlọ́run wípé àwọn ìyàwó yẹn àtọkọ yẹn, mo mú wọn lọ bí prayer place pé, "Okay, let's go and do this prayer and let's ask God for divine intervention." Ọjọ́ wedding yẹn, Ọlọ́run, bí Ọlọ́run ṣe tó ó pòun fẹ́ kó rí. We are only five in the church and the ọkọ àti ìyàwó. But ìyá ìyàwó tó fẹ́ ṣe party, tó ti pe ẹgbẹ́, tó ti pe gbogbo ẹ̀, tó ti tẹ tent jọ, she was in police station.
Àlá la ń sọ nípa ẹ̀, ìran la ń sọ nípa ẹ̀. Bíbélì sọ wípé tó o bá gba wòlíì gbọ́, ìwọ yóò jèrè wòlíì. I myself, I don't joke with whatever the Lord show to me. I don't joke with it. Torí mo ti ní experience ẹ̀. Pariwo orúkọ Jésù bí àrá. Ẹ̀mí Mímọ́, àlá rere mi tí ọ̀tá gbẹ́sẹ̀ lé tó ní kò ní ṣẹ. Iná àti àrá o, ó yá ṣí wọn lẹ́sẹ̀, ó yá sọ́dọ̀dúrà orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ o, àlá àti ìran èyí tí mo ní ní rere tí wọ́n Ọlọ́run ti bá mi dá májẹ̀mú wípé yóò ṣẹ, èyí tí ọ̀tá mi gbẹ́sẹ̀ lé wípé kò ní ṣẹ, mo kọ orúkọ Jésù bí ọ̀rọ̀ báyìí, iná ò ṣí wọn ní ẹsẹ̀, iná ṣí wọn ní ẹsẹ̀, iná ṣí wọn ní ẹsẹ̀, iná ṣí wọn ní ẹsẹ̀. Jésù Olúwa wa, àmín. Gbà á dáadáa o, gbà àdúrà yìí ni o. It's not just about looking at me. Gbà á dáadáa. Ó máa porúkọ Jésù bí àrá. Gbogbo àwọn àlá búburú, ẹ̀ràn búburú, ọ̀rọ̀ òdì èyí tí a ti sọ sí àyànmọ́ mi, àbí èyí tí mo rí ni àlá búburú tí mo lá lórí ayé mi, àyí tí mo lá lórí ìṣẹ̀dá mi ni, ẹ̀jẹ̀ Jésù ó yá parẹ́. Àdúrà orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́ o, gbogbo àlá búburú tí mo lá lórí ayé mi, lórí àyànmọ́ mi, lórí àwọn ọmọ tí mo bí, lórí iṣẹ́ ìránṣẹ́, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Olúwa parẹ́, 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 Olúwa parẹ́. Jésù Olúwa wa, àmín. Ó máa porúkọ Jésù mẹ́ta ni mo gbàdúrà, mo pe àdúrà yẹn, a sì máa continue. Mo fẹ́ kí ìyè wa kó ṣí ni wípé àlá máa ṣẹ tá a bá gbé ìgbésẹ̀. Tó bá dẹ̀ jálá tí ò dáa ni, tí Ọlọ́run ti fi hàn ẹ́ pé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀. Mo sọ fún ojú tó lé pé I had a dream about this nation o. I had a dream that there is going to be war. Ẹlẹ́ẹ̀kíní, ẹlẹ́ẹ̀kejì, I stood up, I was crying to God. There was blood, ẹ̀jẹ̀ ń fọ́, ẹ̀jẹ̀ ń ṣàn. Olúwa, má jẹ́ kí ogun ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ni mo ń gbàdúrà. Olúwa ṣàánú, Olúwa ṣàánú, má jẹ́ kí ogun ó ṣẹlẹ̀. I was hearing some other languages ní ojú ìran yẹn. Mo ń rí àwọn languages kan tó ń kọ orin ogun, orin ọ̀tẹ̀, orin. I wanted to record the song because tí mo fi lajú sáyé, I remember clearly, I remember clearly, I remember clearly of what the Lord is showing to me. There was other languages like Hausas, like that. They were, you know, they were, wọ́n pariwo pé ẹ̀jẹ̀ máa ṣàn, ẹ̀ máa, that's the meaning of the orin tí wọ́n ń kọ ní ojú kìíní yẹn. But we are going to pray for Nigeria. We are going to pray for my country. We are going to pray for where you are. Ibi tó wà, ibi tó ń gbé, ibi tó dé, ibi tó ń rìn dé, ogun ò gbúdọ̀ débẹ̀. Ṣùgbọ́n jẹ́ àgbàdúrà ẹlẹ́ẹ̀kẹta yìí. Wàá porúkọ Jésù bí ọ̀rá. Ẹ̀mí Mímọ́, àṣẹ tí ìran rere mi máa fi ṣẹ. You've had a dream. They've told you you are going to be great. Tó bá lọ gbàdúrà lọ́dọ̀ pass wòlíì, wọ́n á ní, "Ah, ọjọ́ ọ̀la yín dẹ̀ dáa o, ẹ máa ṣoríire, ẹ sì máa dín ńlá." Ṣùgbọ́n àwọn ọ̀tá rẹ ti fetí kọ, wọn ò ní jẹ́, wọn ò fẹ́ jẹ́ ó ṣẹ. Ẹlòmíì fọ etí gbọ́ àwa lamẹ́ríkà, àwa ọmọ Amẹ́ríkà tó fi darúgbó sí Nàìjíríà ni. Tọ́mọ ọ̀tá mi àtúwárí pé tí àlá yẹn bá fẹ́ ṣe, wọ́n á clear kúrò lọ́nà. A ti rí ẹlòmíì tó jẹ́ pé ó kú ọ̀la tán máa gba visa ẹ̀ náà declare pé ó kú lónìí. Porúkọ Jésù bí ẹni tán jálè kan náà sẹ̀. Ẹ̀mí Mímọ́, àṣẹ tí ìran rere mi máa fi ṣẹ, ó yá, mo gbà á dúró orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, àṣẹ tí ìran rere mi máa fi ṣẹ, mo gbà á lónìí. Àṣẹ tí ìran rere mi máa fi ṣẹ, ó yá, mo gbà á. Àṣẹ tí ìran rere mi máa fi ṣẹ, ó yá, mo gbà á. Àṣẹ tí ìran rere mi máa fi ṣẹ, mo gbà á lórúkọ Jésù. Ó yá, mo gbà á lórúkọ Jésù. Àlá tí ìran rere mi máa fi ṣẹ, àṣẹ yẹn, àṣẹ tí ìran rere mi máa fi ṣẹ, mo gbà á o, mo gbà á lórúkọ Jésù, mo gbà á lórúkọ Jésù. Jésù Olúwa wa, àmín. Wàá sọ pé mo fagilé lórúkọ Jésù, mo fagilé. Ó máa porúkọ Jésù ẹyọ kan àtàṣì nìyẹn. Gbogbo àkọsílẹ̀ búburú èyí tí ọ̀tá mi kọ sílẹ̀ nípa mi ní ọdún yìí. Hey! Àkọsílẹ̀ wípé màá jáde mẹ́ẹ̀ní wọlé láyọ̀ àti àlàáfíà. Àkọsílẹ̀ kéèyàn sọ fojú sunkún ọmọ. Ó yá, mo fagilé gbogbo àkọsílẹ̀ búburú lórí ayé mi àtọmọ tí mo bí lórúkọ Jésù. Ẹ̀yin ọ̀rọ̀, ẹ fagilé, yóò sọ́dọ̀dúrà orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, àkọsílẹ̀ búburú lórí ayé mi àti àyànmọ́ mi, lórí ọmọ tí mo bí, lórúkọ Jésù, ẹ̀nà o, ó yá, ẹ̀mí mímọ́, fagilé, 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 fagilé. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín. Jésù Olúwa wa, àmín. Mo wá fẹ́ pàṣẹ, ẹni tó lè ṣàmì ni o. Mo dúró, mi ò dá dúró, mo sọ̀rọ̀, mi ò dá sọ̀rọ̀. Mo kí ẹnu bọ ẹ̀jẹ̀ Jésù, mo gbé ọ̀pá ẹ̀mí mímọ́ lọ́wọ́, mo pa á ní àṣẹ. Èyí ní idà tí ẹ̀mí mímọ́ tí mo gbé lọ́wọ́ ìbáyìí. Mo pa á ní àṣẹ, gbogbo àlá rere rẹ èyí tó tẹ lálátọjọ́ tó pẹ́ tí ọ̀tá rẹ gbẹ́sẹ̀ lé tán ni wọn ò ní jẹ́ kó ṣẹ, bó o ṣe ń ṣe àmì mẹ́ta tó ní ìtumọ̀, tó o dẹ̀ ń ṣe prógrámù yìí, lórúkọ Jésù, lórúkọ Jésù, iná dàpọ̀ mọ́ àrà ó ṣí ẹsẹ̀ wọn kúrò. Ẹlẹ́ẹ̀kejì tó o máa ṣàmì, ṣe àmì, ṣe àmì bí ẹni tí wọ́n tó jókòó lé èṣù. Ọmọ ẹ̀tẹ́yìn bá jókòó lé èṣù, ó máa pariwo yéè, kí ni mo jókòó lé? Ó máa kọ́rúkọ jẹ́, ó máa ṣàmì yẹn. Wàá ṣàmì tó ní agbára. Àmì mẹ́ta ni. Mo dúró, mi ò dá dúró. Mo wọnú ẹ̀mí pẹ̀lú àwọn aṣọ bàbá mi àgbàlagbà nínú wòlíì tí wọ́n sùn nínú Olúwa àti àwọn tó wà láyé tó jẹ́ pé wọ́n sin Ọlọ́run ní tòótọ́ àti ní òdodo. Mo di aṣọ wọn mú nínú ọ̀mẹ́, mo rọ̀ mọ́ àgbélébù Jésù Kristi. Mo sọ ọ́ jáde gẹ́gẹ́ bí aláṣẹ, mo sọ ọ́ jáde gẹ́gẹ́ bí àṣẹ tí a fi fún mi lórúkọ ńlá ti Jésù. Lónìí ni kò gbúdọ̀ di ọ̀la. Ẹnikẹ́ni tó ní àlá rere rẹ ò ní ṣẹ, lórúkọ Jésù, àwọn ọ̀run já okùn ẹ̀mí ẹ̀. Ẹni tá a rán níṣẹ́ ìkà tó ní òun ò ní jẹ́ kí àlá rẹ ó ṣẹṣẹ́, lórúkọ Jésù, lónìí, kí àlá yẹn kó lè ṣẹ, á fi ẹ̀mí ẹ̀ ṣètùtù àlá rere rẹ. Lórúkọ Jésù, á fi ẹ̀mí ẹ̀ ṣètùtù àlá rere rẹ. Gbogbo àlá búburú tó ti lá, èyí tó ń bà ẹ́ lẹ́rù, gbogbo àlá búburú, agbára tó ń bẹ́ ẹ sùn lójú àlá tó lòun ní lọ́mọ láyé ẹ̀, gbogbo agbára bẹ́ẹ̀, tó bá lè ṣàmẹ́, mo pa á ní àṣẹ, iná Ọlọ́run kò rọ̀ lé wọn lórí. Mo pa á ní àṣẹ, gbogbo àkọsílẹ̀ ìka ènìyàn, àkọsílẹ̀ oṣó àti àjẹ́, àkọsílẹ̀ àwọn ẹlẹ́bọ lóògùn, àkọsílẹ̀ àwọn ọ̀tá rẹ ni wípé ohun tá a máa ṣe nínú ayé ẹ̀ lọ́dún yìí rèé, irúgbìn tá a máa gbìn sáyé ẹ̀ lọ́dún yìí rèé, ìwọ tó lè ṣàmìyẹn dà, lórúkọ ńlá Jésù, iná jó àkọsílẹ̀ yẹn, iná jó dànù, iná jó dànù. Ó yá, lọ kọrin tuntun, ó yá, lọ kọrin tuntun. Ọ̀rọ̀ rẹ dayọ̀, àlá rere rẹ wá sí ìmúṣẹ, àlá rere rẹ wá sí ìmúṣẹ. Ó ti dára fún ọ, ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín ní orúkọ Jésù. Mo fẹ́ kó o pè mí tó bá ní àwọn àlá kan tó rú ẹ lójú tó fẹ́ ká jọ gbàdúrà lé lórí. Pè mí sórí nọ́mbà 08119466225, 08119466225. Tó o bá sí ní Nàìjíríà, o mọ nǹkan tó o máa fi sí, +234 ló máa fi sí. God bless you in the name of Jesus. Lady Evangelist Stella Àyànfẹ́ Jésù lórúkọ mi. Lady Evangelist Stella Àyànfẹ́ Jésù lórúkọ mi. Ẹ tẹ bá dẹ̀ fẹ́ pè mí, èmi máa ń fẹ́ kéèyàn pè mí láyànfẹ́ Jésù. Ìwọ náà kọ́ ṣàyànfẹ́ Jésù ni. God bless you. It is well with you in Jesus' name.
It is well with you in Jesus' name. A dúpẹ́ fún Ọlọ́run. Ọ̀rọ̀ lẹ́tí bọ́lá tẹnu òjíṣẹ́ náà láàyè, Prophetess Stella Àyànfẹ́ Jésù.
Bless you.
A ti gbọ́ ìran àlá ojú kókó nú ẹ̀dá tí wọ́n bá fẹ́ kí àlá àti ìran rẹ wá sí ìmúṣẹ, tètè pé nọ́mbà wòlíì kan bẹ́ẹ̀ wo ibo ló ti kọsẹ̀, kí lọ́nà àbáyọ. Lágbára Ọlọ́run, gbogbo àlá rere wa pátá máa wá sí ìmúṣẹ. Àlá burú.
Kò ní ṣẹ lórí wa o.
Amen.
Àtúndọ́ náà tún padà bọ̀ lọ́jọ́ 8 lórí ètò Altar of Mercy, Pẹpẹ Àánú.
Amen. God bless you.
pẹ̀lú Prophetess Stella Àyànfẹ́ Jésù. À ń lọ ná, a tún padà bọ̀ lágbára Ọlọ́run. Gbogbo rere gbogbo lọ́ọ̀dẹ wa o, àwọn ò ní kú, ẹ̀yin náà ò ní kú. Ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.